Ọlọ́run tó ń gbani tó ń túni sílẹ̀, ó ṣé o alágbára.
Ọlọ́run tó ń gbani tó ń túni sílẹ̀, ó ṣé o alágbára.
Thank you, Lord. Ògo ni fún Bàbá, ògo ni fún Ọmọ, àti fún Ọlọ́run Ẹ̀mí Mímọ́.
Ṣé wọ́n ló gbà mí lọ́wọ́ ikú o? Ikú wá mi délé kò bá mi. Ṣé wọ́n ló gbà mí lọ́wọ́ àìsàn? Nígbà tí mo sùn tán wọ́n tá mi dé. Áńgẹ́lì rẹ ló jà fún mi. Nígbà tí kò ságbára mọ́, ọ̀rọ̀ rẹ ló ṣẹ́gun fún mi. Nígbà tí mo rántí wípé Olúwa mi yóò dìde nínú agbára rẹ̀, yóò sì tú àwọn ọ̀tá mi ká àti àwọn tó kórìíra mi, wọ́n sì padà lẹ́yìn mi. Ọlọ́run tó ń gbani tó ń túni sílẹ̀, ó ṣé o alágbára.
Ọlọ́run tó ń gbani tó ń túni sílẹ̀, ó ṣé o alágbára.
Ọlọ́run tó ń gbani tó ń túni sílẹ̀, ó ṣé o alágbára.
Ọlọ́run tó ń gbani tó ń túni sílẹ̀, ó ṣé o alágbára.
Ó ṣé bàbá.
What is your name?
Your name is Yahweh.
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 What is your name?
Elohim El Shaddai.
What is your name?
Elohim El Shaddai.
Thank you, Lord.
Kí lorúkọ rẹ?
Arúgbó ọjọ́ o.
Kí lorúkọ rẹ?
Àdàgbà má pàròyé.
What is your name?
Your name is Yahweh.
What is your name?
Your name is Yahweh.
Ọlọ́run ò béèrè ohun tó le.
Tó jọpẹ́ lọ.
Owó kò gbòbí kò gbà kankan lọ́wọ́ mi, ọ̀fẹ́ ló dá mi sí. Okay.
Ọ̀pọ̀ ìjì ló ti jà.
Ó pa wá mọ́.
Ó pa mí mọ́, alágbára.
Ẹ jẹ́ ká ṣọpẹ́.
Ọpẹ́ mi rèé o èé.
Thank you, Lord.
Ẹ jẹ́ ká ṣọpẹ́ gbogbo ọjọ́. Ẹ jẹ́ ká ṣọpẹ́.
Ọpẹ́ mi rèé o èé.
Pòpòpòpò. Kò fẹ́ gbowó.
Ó yá sọ pé fàyè tuntun gbà mí níbi gíga. Joseph ò béèrè àánú kó tó sọ́dọ̀ba. Fàyè tuntun gbà mí níbi gíga. Àánú ní Sarah rí gbà tó fi dọlọ́mọ. Fàyè tuntun gbà mí níbi gíga. Àwọn òbí mi ti ń dàgbà, wọ́n fẹ́ jẹun ọmọ. Fàyè tuntun gbà mí níbi gíga. Káyé má fi mí ṣẹlẹ̀ yà kí tó rájé jẹun.
Ṣọ́kọ̀ tiẹ̀.
Ọba tó rìn lórí omi tí kò ṣubú, ó rìn lórí àpáta, gbogbo ayé lórí pa rẹ̀. Ọjọ́ dé ọjọ́ ń fọhùn, òfurufú fiṣẹ́ rẹ̀ hàn. Kò sí ibì kan o tàbí èdè kan tí a kò gbúrò wọn. Ìró wọn ó la gbogbo ayé já. Ìró Ọlọ́run ó la gbogbo ayé já. Ee. Ìró Ọlọ́run ó la gbogbo ayé já.
Ọlọ́run ó la gbogbo ayé já.
Ìró wọn ó la gbogbo ayé já.
Ìró Ọlọ́run ó la gbogbo ayé já.
Ìró wọn ó la gbogbo ayé já.
Ọlọ́run Àpọ́tù Ayọ̀délé Babalọ́lá.
Ìró wọn ó la gbogbo ayé já.
Ọlọ́run Mósè Mósè Orímọládé.
Ìró wọn ó la gbogbo ayé já.
Ọlọ́run Enoch Adéjàre Adébóyè.
Ìró wọn ó la gbogbo ayé já.
Ọlọ́run Joseph Ezekiah Ọládèjì ńkọ́ná.
Ìró wọn ó la gbogbo ayé já.
Ọlọ́run SK tí ń jẹ́ Abíyára.
Ìró wọn ó la gbogbo ayé já.
Ìmọ̀lẹ̀ tó kárí ayé Esther Jaya Bímbọ́lá Òṣè.
Ìró wọn ó la gbogbo ayé já.
Àtàwọn tó ń bọ̀ lẹ́yìn tó ń fi gbogbo ara ṣiṣẹ́ Olúwa.
Ìró wọn ó la gbogbo ayé já.
Pásọ Dámiláre pẹ̀lú Pásítọ̀ Mrs Owóṣẹ́ni.
Ìró wọn ó la gbogbo ayé já.
Prophet Gbẹ̀ngà Ọlábọ̀dé Abraham Baba 1930 nílùú Ogun State.
Gbogbo ayé já.
Pásítọ̀ Felix Ìgbẹ́kẹ̀lé Olúwa nílùú Sango.
Ìró wọn ó la gbogbo ayé já.
Pásítọ̀ Matthew Jẹ́gẹ́dẹ́ CAC Harvest Mission nílùú London.
Ìró wọn ó la gbogbo ayé já.
Evangelist Eric Ọlábọ̀dé Ojú Òtìmí.
Ìró wọn ó la gbogbo ayé já.
Àtẹ̀mí Evangelist Bọ̀démi Thompson Kọ́lé Ọlábọ̀dé.
Ìró wọn
Mr. Majesty Declaration.
Ìró iṣẹ́ mi kó la gbogbo ayé já.
Ìró iṣẹ́ mi ó la gbogbo ayé já.
Ìró iṣẹ́ mi kó la gbogbo ayé já.
Ìró iṣẹ́ mi ó la gbogbo ayé já.
Special announcement ta ló ń kọrin.
Dr. Bọ́dé Thompson máa ló ń kọrin.
Okay, Bọ̀dé Thompson.
Iṣẹ́ Olúwa ẹ má tu wò rárá.
Any project confirmation ni.
Àtọ̀wọn àlùjọ tó kí bóbó.
Any project confirmation ni.
Gospel music tí ó láfiwé rárá.
Any project confirmation ni.
Majestic Declaration tí gbogbo ayé ń gbọ́.
Any project confirmation ni.
Mo ti gòkè mo ti sọ.
Ọlọ́run ló bá mi ṣe o.
Mo ti gòkè mo ti sọ.
Ọlọ́run ló bá mi ṣe o.
Majestic Declaration láyé gbọ́ tán ń wí. Tán pariwo orin jáde nílé agodo. Tí kìnìún bá bú gbogbo ẹranko apalọ́lọ́. Mo ti gòkè mo ti sọ.
Ọlọ́run ló bá mi ṣe o.
Tẹ́wọ́ pẹpẹ, tẹ́wọ́ pa yìnyín mi, Ẹlẹ́dùmarè, ọba mímọ́.
Olúwa tẹ́wọ́ gbọ́pẹ́ mi. Tẹ́wọ́ gbọ́pẹ́ mi. Your sacrificial benefit all over my life. I cannot take them for granted. Tẹ́wọ́ gbọ́pẹ́ mi. Tẹ́wọ́ gbọ́pẹ́ mi, Olúwa. Tẹ́wọ́ gbọ́pẹ́ mi. Your sacrificial benefit all over my life. I cannot take them for granted. Tẹ́wọ́ gbọ́pẹ́ mi. Óyá ọpẹ́ ní f'Ẹlẹ́dùmarè, ìyìn àtògo f'Ẹlẹ́dùmarè. Mo mọ̀rẹ́ ọba tó dá mi sí o. Ah ah ah, mo ṣọpẹ́. Ah ah ah, mo ṣọpẹ́. Ah ah ah, mo ṣọpẹ́. Ah ah ah, mo ṣọpẹ́.
Mo ṣọpẹ́ tèmi, mo rẹ bàbá, mo yin Jèhófà.
Ìlú tọ́ta lù lórí mi ó ti já sásán. Jésù Kristi tó kú fún mi lórí àgbélébú. Oore jíjẹ mímu ìpèsè ojoojúmọ́. Ààbò tó péye lórí mi àtẹbí mi. Àìsàn tí ó gbógun Ò fi ta mí lọ́rẹ, mo dúpẹ́.
Mo mọ bàbá tí mo sìn.
Ẹ bá mi kí Jésù, ẹ sọ fún pé mo dúpẹ́.
Ṣọpẹ́ tèmi, ṣọpẹ́ tiẹ̀ mẹ́.
Àánú ni mo rí gbà ló jẹ́ kí n wà láyé.
Agbára mi kọ́, alágbára ni.
Ah ah ah, mo dúpẹ́.
Jehova bá, Jehova. Jọ fẹ̀mí ṣọpẹ́, ayọ̀ àì, mo dúpẹ́ tèmi Jèhófà. Ọ̀tá gbèrò láti bà tèmi jẹ́, Ọlọ́run ò gbà fún wọn. Bàbá ò lè gbà.
Ó yẹ ẹ bèrè kí lórin ọpẹ́ mi. Ìyìn àtògo f'Ẹlẹ́dùmarè.
Ògo ni fún bàbá.
Ẹ bèrè kí lórin ọpẹ́ mi.
Ọpẹ́ náà ni.
Ijó àtayọ̀ ó nípa níbẹ̀.
Apakurumọ́.
Àìlèjó máa fò sókè.
Gbẹ̀ngbẹ̀ gbẹ̀ngbẹ̀.
Máa rá bàbá máa yíra nílẹ̀.
Fọlọ́run.
Ẹni tá ṣe lóore tí kò ṣọpẹ́ ń kọ́. Bí ọlọ́ṣà kò nílẹ̀ rù lọ ni. Ẹ bá mi jó, ẹ bá mi yọ̀ o.
Ẹ bá mi yọ̀.
Thanksgiving ọpẹ́ mi màrè o.
Ọpẹ́ mi rẹ bàbá.
Ẹ bá mi jó, ẹ bá mi yọ̀ o. Thanksgiving ọpẹ́ mi màrè o. Mo dúpẹ́, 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 mo dúpẹ́.
Ṣọpẹ́ tiẹ̀.
Gbogbo ẹ̀yin tẹ́ gbọ́ tẹ́ wá.
Ẹ ṣé mo dúpẹ́.
Mo dúpẹ́ lọ́wọ́ yín.
Àbòdí ni tolókun, ilé alákan kì í gbẹ.
Bẹ́ẹ̀ni o.
Tòjò tẹ̀rùn mo wíṣẹ́, ilé alákan kì í gbẹ.
Àṣìwájú.
Àṣẹ Olúwa ni Majestic Declaration. Lọ́lá Ọlọ́run kó máa bá yín gbé. Mi ò ní ṣaláìrántí àwọn afíjú olórin.
Àwọn tèmi.
Ṣọlámi Michael pẹ̀lú Ṣẹ́gun Dynamics. Ṣeun Òkè, mo dúpẹ́ dúpẹ́ Olómi Pope.
Ọmọ nìyàn.
Kọ̀là fọ́mọ olórin kájọ láṣepẹ́. Yẹmí ọ̀gá Yẹmí, Ṣẹ̀yìn ọ̀gá Yẹmí, Màtómàtó ṣà, Bọ́lá Bọ́lẹ́tìn, aláṣẹ Bọ́lẹ́tì Hotel, Ẹ̀kín Magogo, Máyọ̀wá Abídòyè ńkọ́nà, ẹ bá mi kí ẹ̀gbọ́n mi Wálé Fáyẹ̀hùn pẹ̀lú Mrs Fáyẹ̀hùn, Àfọ̀gàràtọ̀ Mr Afọlábí, èèyàn Délé mi super, ẹ bá mi kí àǹtí mi dáadáa, Ṣọlá Ìdè, Ṣọlá Ìdè, Ṣọlá Ìdè, Ṣọlá Oyèjọlá, ẹlẹ́yinjú ẹ̀gẹ́ Prophetess Bọ́lá, òyìnbó pupa Yẹmí, Bollywood Foundation.
Láìdé bàbá. Ṣọlí bàbá. Ó ṣàánú òyìnbó Olúwa.
Ẹ ṣé mo dúpẹ́ tímọ́tímọ́ Abọ́láńlé, Abọ́láńlé Akínrìnádé.
Thank you. Ọláyàpá.
Ẹ bá mi kí ẹni ọlá l'Amẹ́ríkà, ẹni ọlá kò kí Mrs Ọ̀kẹ́ Owó, ìyẹn nílùú US l'Amẹ́ríkà, ẹ̀gbọ́n Mrs Bankole nílùú London.
Àwọn ti Yankee. Mọ́mọ́rẹ́ mọ́rẹ́.
Ẹ ṣé mo dúpẹ́ gbogbo promoters pátá, dúpẹ́ BNS powerful promoters, Bọ́lá Ràóṣe, Bọ́lá Entertainment.
Thank you. Àwọn tíátíá.
Kẹ́kẹ́ kalẹ̀ jayé, ọ̀rẹ́ mi ní Riley Peckham.
Mọ́mọdé mọ́mọdé bá mi jó.
Ẹ jẹ́ kí n ṣèrántí ẹni tọ́lọ́run rán sí mi, Mr.
Ẹni bí ẹni.
Ṣóbùkọ́lá, AY Pictures, AY Pictures, aláṣẹ AY Pictures.
Èèyàn bí èèyàn. Ẹwà.
Òkè òkè lọ́wọ́ afúnnigbé, ọlá rẹ̀ ò ní parun. Mi ò ní ṣaláìrántí the Socialite Club ní UK.
Àwọn bàbá bàbá.
Látòrí olórí ẹgbẹ́ Pàtópàtó ṣà, ọmọ Akínyìnbí tí ń jẹ́ de lọ Kwàjókì bébì, aláṣẹ Royal Makeover ní London. Táyé bá ń jáyé, ọlá rẹ̀ ò ní parun. Mo kí gbogbo ọmọ ẹgbẹ́ látòrí mi vice president Kọ́lé Ọlábọ̀dé, Mr Majestic, Mr Túndé Nahim Oyèdèjì. Oore tó ṣe fún mi, Ọlọ́run ọba lọ́ba ẹlẹ́san. Gbogbo Harvest Mission pátá.
Ẹ ṣé mo dúpẹ́.
Alhaji Ọlá
Ṣé mo dúpẹ́.
Mr. Kọ́láwọlé Bùlá, Roscoe Rasaki, Àjàsájẹ Lílì, àwọ̀ tó kájú ìlú. Pẹ̀láwọn aláàánú mi tí mi ò lè dárúkọ wọn. Mo ṣèrántí number one keyboardist mi, music manager Fẹ́mi Bọ̀démi Thompson, Ṣẹ́gun Abìjà ó ṣe Ṣẹ́gun Àrẹ̀mú. Ẹ ṣé mo dúpẹ́.
Ẹ ṣé mo dúpẹ́.
Fẹ̀bíṣọlá Fẹ̀bíṣọlá mi Fátúsì, ọlọ́jọ́ ìbí tó ń bọ̀ lọ́nà, ẹ̀mí yìí á ṣe púpọ̀ ọdún láyé. Ẹ jẹ́ kí n ṣèrántí ìyá tó bí mi lọ́mọ, Madam Beatrice Modúpẹ́ Ọlábọ̀dé. Ẹ ṣé mo dúpẹ́.
Ẹ ṣé, ẹ ṣé mo dúpẹ́.
Ẹ ṣé mo dúpẹ́.
Ẹ ṣé, ẹ ṣé mo dúpẹ́.
Màmá o.
Màmá mi rè bọ̀.
Màmá o.
Màmá mi rè bọ̀.
Ìyá ló rán mi níṣẹ́.
Màmá mi rè bọ̀.
Ló ní kí n lọ ṣe.
Màmá mi rè bọ̀.
Captain Mother Esther Idowu, Mrs Philip tó ń jẹ́ màmá mi Rainbow, JP ṣáwọn náà rán mi níṣẹ́. Màmá ọjọ́ yẹn àdálẹ́. Màmá o.
Màmá mi rè bọ̀.
Màmá o.
Màmá mi rè bọ̀.
Ẹ ṣé o.
Màmá mi rè bọ̀.
Dr. Philip.
Màmá mi rè bọ̀.
JP màmá.
Màmá mi rè bọ̀.
Ẹ ṣé o.
Màmá mi rè bọ̀.
Ẹ ṣé o. Ẹ ṣé o.